Ẹ̀yin èèyàn mi, ó lágbára báyìí o. Ẹ wò ó, wọ́n ti dá Maureen Bàdéjọ padà sínú Kirikiri o, ìyẹn ní maximum prison ní ìlú Èkó. Báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́ gangan? Kí lohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Níbo lọ̀rọ̀ Maureen Bàdéjọ, níbo ló dé? Nínú fídíò tẹ́ fẹ́ wò yìí, ibẹ̀ lẹ ti máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Maureen, wọ́n á fi mú ẹ, wọ́n á fi ṣe kíni, wọ́n á fi gbolẹ̀ lẹ́kọ̀ọ́. When it comes to pé kíníyàn jẹ́ blogger, hello, when it comes to pé kíníyàn jẹ́ blogger lórí ìkànnì ẹ̀rọ ayélujára yìí, Dorcas ò kéré nínú ayé o. Ọmọ, mo ti lọ fáfáfá gan ju gbogbo òṣì tẹ̀ ń ṣe online lọ. Maureen, the other day, ẹ lọ wo àwọn videos tí mo ti ṣe fún Maureen previously. Good afternoon, everybody. Mo ní Maureen, má jẹ́ kí àwọn tó wà online, má jẹ́ kán tiẹ̀ ní tìkùtì. Gbọ́n tẹ̀mí ń wí, tẹ́nìyàn bá ti ṣe kíni, tó bá ti ṣẹ̀, kò kí ń pẹ́ nídìí ìkúnlẹ̀. Wọ́n ṣe lẹ́yìn ní, most especially elétè pọ̀nmọ́ rí pọ̀nmọ́ bí ètè pọ̀nmọ́, that very ugly thing, kíní burúkú játijàti yẹn. Maureen will never say apology. Maureen will look. I am not speaking to you pẹ̀lú hatred o. What I am saying to you is actually coming from a place of love. But ẹ máa rò bóyá ipò kìí pé is coming from a place of hatred because ayé yín ti bàjẹ́ lórí cyber. Maureen, wọ́n máa fi ẹ́ ṣe scapegoat. Àwọn olórí burúkú bíi títí tiẹ̀ tó máa ń wà lórí cyber, tó máa ń ní àwọn máa ṣe kíni, àwọn máa bring kíní kan down o, àwọn máa bring kíní kan down o, and somebody kan máa fall ní o, somebody kan máa fall ní. I told you, I said go and apologize to gbogbo àwọn tó ṣẹ̀. Má jẹ́ kán ṣe kíni, má jẹ́ kán bà tiẹ̀ jẹ́, because ayé ẹ̀ máa bàjẹ́ kọjá normal. Mo sọ fún ẹ àbí mi ò sọ fún ẹ? Ẹ sọ pé kíni, ẹni à pé pẹ́pẹ́sẹ́ o, fùrùgbẹ́ o, ẹlẹ́ẹ̀mọ̀yàn. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò síbi tí Maureen ò kọ lẹ́tà dé mọ́mí Yínká Akínbọ̀bọ́lá òye mà. Ó kọ́ dé presidency dánwò, ó kọ́ lọ sí gbogbo oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. And I don't even know, I mean, I know, I don't know why tó ṣe difficult fún ẹ láti do normal. Ṣé o fẹ́ ṣòfò kú sí Nàìjíríà ni? Ẹ lọ wo àwọn analysis tí mo ṣe. Mo ní Maureen, mo ní tán bá ṣe ń gbé ẹ níbì kan, mo ní tó bá ṣe ń jáde níbẹ̀ báyìí, mo ní wọ́n á tún gbé ẹ, wọ́n á tún fún ẹ ní mi. As she was leaving court today, as Maureen was leaving court today, ṣebí kan ló gbé lọ sílé ẹjọ́ tí kò tí ì sọta ọ̀tọ̀ tán tán fi remand ẹ̀, wọ́n bá tún gbé, wọ́n bá tún serve ẹ̀ lánàá dá wọn bàǹgà. Ó mọ̀ pé mo sọ fún ẹ, gbogbo àwọn ariwo tẹ́ máa ń pa lórí Facebook, ẹ̀ kọ́ máa bá yín blog, tán bá yín blog, tẹ́ rò bóyá pòkè bóyá you want to use it to put pressure on the case. Sometimes all those ariwo make things worse. Why? Because when your case is genuine, tó jẹ́ pé àwọn ènìyàn mọ̀ pé wá kí ló ṣẹlẹ̀, this person actually committed the crime, kò ń ṣèwọ nìkan o, ó sì nìkan náà tó náà ṣòṣì, ìyẹn náà ayé ìyẹn náà ti bàjẹ́. Bọ̀ èmi ò kúkú ní sàn kankan rárá, máa wò yín bọ̀, máa fún yín ní update ẹ̀ ń táyé ẹ̀ tún bàjẹ́ nígbà tó bá di time yẹn. Kò sí gbogbo àwọn tó tí kọ lẹ́tà sí. Ó lọ Àbújá, ó kọ lẹ́tà, ó lọ bí, ó kọ lẹ́tà, ó lọ bẹ̀yẹn, ó kọ lẹ́tà. When there is a genuine case, kò sí nǹkan kan tẹ́nibọ̀dì máa ṣe sí. Wàá jẹ́jọ́ yẹn ní ṣá. Àwọn tó dẹ̀ ṣẹ̀, ṣe bí ènìyàn Ọlọ́run ni wọ́n. Tó bá ṣe kí ni, tó bá swallow your pride, òfò pride olórí burúkú. Ó ní fídíò ẹ̀ kan tí mo máa post tí n bá ti ṣe show ìtàn sìn, níbi tán ti gba pra ní gbogbo àyè tán record ẹ̀ tó ní ẹ̀ ẹ̀yin ẹ̀ post it online. If you want to post it, post it. Màá bẹ́ẹ̀ post yẹ. Aderayo, please, can you buzz me on WhatsApp? If you have any of my WhatsApp, just say hello to me and say you are Aderayo, please. Ṣó o fẹ́ ṣe kí ni? Ṣó o fẹ́ ṣorí burúkú mọ́ tara ẹni, Maureen? Wọ́n máa fi ẹ́ dáwó, wọ́n á fi ẹ́ gba donation. Ṣé bó orí pọ́n ti ń kọ́ káàkiri? Ó dà pé wọ́n ní ₦8 million lẹ́ daddy other day. Ó máa ní ìdí jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó máa ní ìdí jù bẹ́ẹ̀ yẹn lọ.
By the time tó bá máa, maybe if you are able to meet your bail condition, bóyá tó bá di Monday, ìyẹn tí bail condition yẹn tó bá lè meet ẹ̀, tó bá tún ti kúrò ńbẹ̀ yẹn, lòmíì àtún gbé ẹ̀. Ṣé o mọ̀ pọ́n tó ti serve ẹ̀ lánàá dá wọn àbọ̀n tí serve ẹ̀ lánàá dá wọn, wàá tún lọ jẹ́jọ́ yẹn náà. I mean, this is an issue tó jẹ́ pé olórí burúkú ẹ ò lè sort out. If you come out, kó sọ pé gbogbo àwọn tó sọ̀rọ̀ sí o, ó parọ́ mọ́ wọn ní o, kó take back gbogbo nǹkan tó sọ, kó dẹ̀ tọ́ síbẹ̀. Ṣé olórí burúkú ni ẹ ni? Wàá pẹ́ lẹ́kọ̀ọ́ gan-an. Hello, Maureen, o máa pẹ́ lẹ́kọ̀ọ́ gan-an. Àánú ẹ̀ ò dẹ̀ ṣe mí torí kà ní ẹ́, ìkà ní ẹ́. Àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù bí olórí burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ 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 Gilbert Jesse aláyébàjẹ́, ìyẹn Evans Anini Jesse, má worry, ọwọ́ máa bà yẹn náà. Ṣe láyé àwọn èèyàn lẹ́mọ̀ bàjẹ́ ni kẹ́ ẹ máa parọ́ gbogbo ayé yín, kò ju pé kẹ́ ẹ máa parọ́ mọ́ ènìyàn Ọlọ́run lọ. Men of God ni wọ́n rán yín sí. Hello, men of God ni wọ́n rán yín sí, àwọn pásítọ̀ náà rán yín sí. Gbogbo case tó ti ṣe ní London tó jẹ́ pé kò sí kankan nínú ẹ̀ tó win, àánú ẹ̀ ò ṣe mí, mi ò feel sorry fún ẹ. Jẹ́ n yọ kínní kúrò kí àwọn èèyàn lè rójú ẹ dáadáa. Ojú ò lè rí ó lè. Mi ò ṣe kíni, mi ò feel sorry fún ẹ. Jẹ́ kí àwọn elétè pọ̀ mọ́ àtẹlẹ́ tó wà lamẹ́ríkà, kíní kan fún kí aṣẹ kan àbí nǹkan, àti gbogbo àwọn tó kù tó ń bẹ forúkọ ẹ dáwó, jẹ́ kán ba yí ẹ jẹ́. How many people ló wá dúró fún ẹ ní kóòtù léni o, pẹ̀lú gbogbo bó ṣe kọ́ sí online? "I need your support, I need your love, come to my rescue, Holy Spirit will be with you." Which Holy Spirit is being with you? Did you, Maureen, I repeat, did you see anybody? Kò mà sí èèyàn kankan tó wá sí kóòtù láti wá ṣe kíni, láti wá fún ẹ ní support or solidarity forever. Bó o ṣe lọ ló ṣe dá lọ, tó o ṣe dá lọ náà ló ṣe dá bọ̀. Ilé ayé ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó dá wálé ayé ni. You committed the crime alone, you serve the punishment by yourself. Gbogbo àwọn tó ń dẹ̀kọ́ ẹ sí wàhálà tó wà yìí, èyí tó wà lamẹ́ríkà wà lamẹ́ríkà, èyí tó wà ní London wà ní London, wọ́n ń gbádùn ayé wọn. Passport tiẹ̀ wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, ayé ẹ̀ dẹ̀ ń bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Ṣé olórí burúkú ni mo rí pé sister kan náà, olórí burúkú sister kan mo rí ngbà yẹn náà tó náà bú mi, olórí burúkú aláyé bàjẹ́ alpha, ó máa ẹgbẹ́ ẹ̀ máa tún ti padà lọ sí Kirikiri. Olórí burúkú sister àbànújẹ́ tí wọn náà ń kọ́ síbẹ̀, "If my sister will not apologize, my sister will not this." Má worry, ibi la máa wà. Ṣé orí gbogbo ohun tó máa ṣẹlẹ̀ sí Maureen, gbogbo ẹ̀ lèmi ti mọ̀. I don't need to say anything. Kí ló kan rú èmi àyè wà dá Maureen àjẹ, Maureen àjẹ àjẹ pálábáṣá ìyá ẹ. Case tó wà lọ́rùn ẹ̀, ẹyọ kọ̀ọ̀kan náà máa mú. Tó bá ṣe ń bọ́ nù kan, á dẹ̀ máa bọ́ sínú kan. Tó bá ṣe ń bọ́ nù kan, á dẹ̀ máa bọ́ sínú kan. The same thing they planned for Dorcas. Ṣùgbọ́n mi lénìyàn làwa, ọ̀rọ̀ ti tèmi dẹ̀ yàtọ̀. Bú mi kí n bú ẹni. You see that when they notice that ipò kí ọ̀rọ̀ Dorcas ó bú mi kí n bú ẹni o, matter yẹn ò lè lọ anywhere. Olórí burúkú wọn, wọ́n parọ́ murder mọ́ yàláyà bàbá ńlá kù yà wọn with the help of àwọn olórí burúkú tí ò ní integrity tó ń bá wọn ṣiṣẹ́, just to make it look sweet. Maureen, that is not your own case. Your own case is beyond that. Your own case, àwọn tó o bá tí wọ́n jẹ́. Adeniyi Victoria, happy birthday to you. May God bless your new age. Odoshan say wish any happy birthday. I don't know who the person is. Àwọn tó o bá yé wọn jẹ́, they didn't stage any show for you, Maureen. They did not stage any show for you. That is why you have to use your brain. Kó o máa sọ pé, ó ní kan nínú, this one is not a civil case o, Maureen. Maureen, your case is not a civil case, it's a criminal case. Because you said wípé àwọn assassin wọ́n máa lọ pa Apostle Suleman. Couple of days after, wọ́n dẹ̀ lọ yìnbọn fún arákùnrin yẹn tòótọ́. Ṣorí páyé ti bàjẹ́. You are the one that opened your platform. Ó sọ pé Apostle Suleman o, wo ní pé àwọn assassin máa lọ attack, àbí ṣé o sọ pé ó ń bá assassin ṣiṣẹ́ ni? Some days after, àwọn assassin wọ́n lọ double cross ẹ̀ tòótọ́. Àjẹké lánàá, ọmọ ṣe kí ni? Ọmọ kú lónìí. Ta ni ò mọ̀ pàjẹ́ tó ké lánàá òun ló pọ̀ mọ́ jẹ́? Maureen, ayé ti bàjẹ́. Another one tó sọ, oní Apostle Suleman olóníbọn. Ṣó o ní evidence? Wèrè olórí burúkú ọmọ yìí. Ṣé olórí burúkú ẹ̀yẹn bíi Maureen ẹ̀ ní ṣé? Hey God, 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 God! Níbi tí ayé ẹ tó ń rún dé, Maureen burúkú yìí, wọ́n tún fi ẹ́ sílẹ̀ on bail.
Instead of you to be sober, kó tún sober, kó maintain. Olórí burúkú ẹ, o tún bú àwọn èèyàn, o tún bá wọn pọ̀, ìwọ náà bá wọn post Àgbàlá Gabriel o, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ẹ̀yin tó kù online náà lólórí burúkú yín ti lẹ́nu tán bá bí yín dá ẹ lọ sí Nàìjíríà, kẹ́ ẹ lọ máa bú gbogbo àwọn tẹ́ ń bú yẹn, kẹ́ ẹ wò bóyá ẹ̀ ní end up ní kírímọ́njì. O fẹ́ fi ara wé àwọn tán ti ṣe kíni, tán ti bú yèèpẹ̀ Nàìjíríà dání wípé láyé àwọn ò ní fẹsẹ̀ tẹ̀bẹ̀ mọ́. Ṣebí wọ́n fẹ́ lọ sí Nàìjíríà, ó dẹ̀ ń ṣorí burúkú pẹ̀lú àwọn tó ju bàbá ńlá kú bàbá ẹ̀ lọ. All the people that you offended, they have a case, Maureen. Gbogbo àwọn tó ṣe pátápátá náà ní ẹjọ́, wọ́n ní case, genuine case that manipulation cannot do what? That manipulation cannot control. Ṣópònú ni ẹni? Ṣó dìgbà tí gbogbo nǹkan bá tó bàjẹ́ fún ẹ kó o tó gbọ́n? Ẹ̀yin ẹjọ́ ó yẹ olórí burúkú Sister Maureen, kí ló olórí burúkú ọmọ yẹn, kí ló ń jẹ́ náà? Má tẹ̀ jẹ́ ń sọ orúkọ ẹ lórí Facebook, má jẹ́ ń promote ẹ. Olórí burúkú ara ẹ. Ṣé ibi tí sister ẹ ń lọ yìí, ó dẹ̀ ń dùn mọ́ ẹ nínú? Aláyé bàjẹ́. Torí mo rí ìgbà tó rí tí mò ń sọ̀rọ̀ Maureen, ó bá bẹ̀rẹ̀ sí ní post pé ẹ you that you are abusing my sister, ẹ look at you, you are wanted, you are wanted, wanted. Have I ever been charged to any court? Ṣé wọ́n sọ fún ẹ pé wọ́n gbé mi lọ sílé ẹjọ́ kankan? Olórí burúkú. As a matter of fact, the game tó ń fẹ́ gbá fèmí, èmi ni mo tún gbé wọn lọ sílé ẹjọ́ and they have no evidence. Wọ́n ju gbogbo case wọn dànù ni. Ṣé olórí burúkú ẹ, ṣé wọ́n ní wọ́n charge mi? Ṣé wọ́n ní wọ́n charge mi? Even wanted the fake tán ṣe gan. Who does wanted on a Sunday tí ò bá ṣe kó lọ́wọ́ nú? Tí ò bá ṣe kó lọ́wọ́ nú. The people that did my case, they did not declare me wanted o. Just one person. Àmọ́ tán gbé fún tán fi lé lọ́wọ́, òun ló fi lọ kọ wanted ní ọjọ́ Sunday. Kò ṣẹlẹ̀ rí nínú history ìjọ tán ti ń kọ wanted. Ṣé case mi àti Maureen, ṣé the same thing ni? Ṣé Maureen máa lè, do you think they will let me go anywhere tó bá yẹ pé when the case was investigated, tó bá yẹ pé òkè pé wọ́n rí pé mo kàn ń bú èèyàn, kò ń ṣe pé ènìyàn bú mi ni? Ayé Maureen máa bàjẹ́ sí Nàìjíríà. Ah, olórí burúkú ni ẹni tó bá dẹ̀ ń sòtítọ́ fún yín. Olórí burúkú ara yín, ẹ̀ ní gbọ́ràn sí lẹ́nu. Like I said, the people that Maureen offended, they are pastors. Tó bá ṣe the needful, wàláì tàláì, wọn àforíjì. Bọ́ agídí olórí burúkú, agídí òfò, ẹ̀wọ̀n ló máa gbé lọ. Maureen má ti ń lẹ ẹ̀wọ̀n. Ìkan náà àwọn colleague wa lórí cyberspace, èmi ò mọ̀ rí olórí burúkú nítorí ó mọ̀ kèmí náà gba tèmi o. Ẹ jẹ́ ń ṣe tèmi náà kó gbà sí. Maureen ó mà ti ń lọ. Then tomorrow tí ẹ sẹ́gbẹ̀ẹ́. Let me quickly talk about that other woman. The woman that they are blogging tó ní issue pẹ̀lú àwọn EFCC. Well, the only thing I can say is that may God help her to fight her battle. May God help her to fight her battle. Me, I know the people, I know the person that is my own godmother. I don't do godmother. Bí ìyá yẹn ṣe wà yẹn, wàláì tàláì, mi ò jẹ́ ní 1p. Mi Dorcas, mo lè fọwọ́ mi gbáyà kí n sọ pé 1p mi ò jẹ́ ìyá yẹn. Kò ń ṣe mi. I remember there was a time tí mo lọ sí Nàìjíríà, and ó dà pọ́n fi ìyá yẹn sí camp EFCC ńgbà yẹn. Mo lọ visit wọn, èmi àti the other one, ọmọ olórin pàjáwìrì, èmi àti ẹ̀ la jọ lọ visit. Ẹ lè bí léèrè, èmi àti ẹ̀ la jọ lọ visit woman yẹn gbà yẹn. Olórin pàjáwìrì gan á sọ fún yín pé bí èmi tèmi Dorcas ṣe wà, mi ò jẹ̀yà yẹn ní 1p. Sometimes I just laugh when people say, "Ah, àwọn tó ń fún ẹ ní first class, kìnìkan kìnìkan ìgbà kan." I just laugh. I don't hold that woman 1p. As a matter of fact, mo lè fi ọwọ́ mi gbáyà wípé ìyá yẹn gan ló tún jẹ èmi lówó, because mo ro orí ọjọ́ kan tí ìyá yẹn ṣe. Mi ò kúkú mọ̀ ìyá yẹn from anywhere. Mo kàn rí tán bully ẹ̀ lórí social media, mo rí tí kan náà ń sunkún. That's why I got involved in her issue, not that I know her personally. And then of course I was invited to her birthday. I went there. Mo rántí ìgbà yẹn, gbogbo receipt wà lọ́wọ́ mi. I have all my receipts. Nígbà tó ń mú ìyá yẹn síbẹ̀ yẹn, in fact, fóònù tó ń rà fún mi, fóònù tó ń rà fún mi, nǹkan tí mo ti yá ìyá yẹn, ó kọjá fóònù yẹn times 500. Ó kọjá fóònù mi, because mo wò pé ṣé o mọ̀, jẹ́ kí n sọ nǹkan fún ẹ, tẹ́nìyàn bá dúró tiẹ̀, tẹ́nìyàn bá ṣe dáradára fún ẹ, Let me say, téèyàn bá ṣe nǹkan gidi fún ẹ, maybe somebody gifted you or something. Like, I have so many mothers on this social media. Ìkọ̀kan nu wọn ò ní wọ wàhálà lórúkọ Jésù. Kí nǹkan wá lọ ṣẹlẹ̀ sí kan nínú wọn, tí mo bá ní nǹkan tí mo lè fi ràn wọ́n lọ́wọ́, I will equally do it. Mo lè categorically dúró lórí two feet mi kí n sọ pé mi ò jẹ ìyá yẹn ní 1p. And you know all the people she has issues with and all of that, may God help her láti bá wọn sort out the problem yẹn. Ẹbí olórin pàjáwìrì léèrè pé ṣé mi àti ẹ̀kọ́ lájọ lọ wò ìyá yẹn, lájọ lọ wò ìyá yẹn ní EFCC kìíní, tí mo dẹ̀ lè sọ pẹ̀lẹ́nu mi wípé ìyá yẹn òun ló jẹ èmi, èmi ò kì í jẹ́yàn lówó, gbèyàn dáradára ni. Ó kàn wá quite unfortunate that she found herself níbi tó ti found herself. It's because people don't know him. That's why they are saying nonsense. Just leave them alone. Èmi kẹ̀. Mi ò jẹ́ ìyá yẹn ní 1p o. I didn't pé okay, ó yá gbà Dorcas o. Àwọn tí ó jẹ́ ìyá yẹn lówó gan tán ra gold fún tán ṣe irú wàhálà tí ìyá yẹn wà ní. Kò sí tó bá dìtú tán má bẹ̀rẹ̀ sí ní ta gold wọn. Kán fi ràn ìyá yẹn lọ́wọ́. Because obviously one time she has been there for them. Mi ò jẹ èèyàn kankan lówó o. Ò lè rí inú àká, o ò lè wọnú àkáǹtì mi kó borúkọ èèyàn ń bẹ̀. I have never, not 1p. Even when I was in Abuja, she was extremely sick. Like, ìyá yẹn kú tán díẹ̀ ló kù. She was really, really sick. Very, very ill. That she could not move or even recognize people anymore. Ní recently, ní before I left this Nigeria tí mo lọ, I still went there to go and see her. She was okay, pẹ̀lẹ́ máa bá bá bá. I'm surprised to be seeing her on, because I thought maybe wọ́n ti bá wọn gbogbo wọn ti sort out issue wọn and all of that. So I'm surprised to be seeing her now. But 1p, èmi Dorcas o, mo lè fọwọ́ tèmi gbáyà. Èmi ò jẹ ìyá yẹn ní 1p o. Kẹ kó sí orí burúkú yín, kẹ kó lọ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń yọ̀ náà, wàhálà yín nìyẹn, ìyẹn ò kàn mí. Ẹ continue láti máa sunkún. Àwọn tó ń dẹ̀ wá bí tó ń mọ̀ pé èmi Dorcas mi ò jẹ ìyá yẹn lówó, wọ́n mọ̀. Wọ́n mọ̀. Because I showed, one of my mommy that is one of my top mommy here, she knows that time, I showed her the receipt and all that. When it don't pariwo orúkọ mi lé lórí, ẹni tẹ́ pé I don't owe her 1p. Èmi tún dúró fún wọn ni. Ẹbí olórin pàjáwìrì lérè. Ẹbí olórin pàjáwìrì lérè. So ẹ máa mọ nǹkan tẹ́ ń sọ àtòṣì tẹ́ ń sọ tẹ́ bá ń sòṣì. Ẹ kó sì lọ mẹ́. Ṣebí when I was in Nigeria, ṣebí you people were calling her name now. Tẹ́ sọ pé kán máa investigate Dorcas, mo pé ta ni níbo. Ṣé ààrẹ anybody tó ní problem pẹ̀lú àwọn EFCC rí tí EFCC clear ni? Ṣé bẹ́ẹ̀ rí n tán kọ síbẹ̀? Wọ́n ló sọ pé I am not guilty. So wait until they found her guilty now. Right now, nobody can say whether she is guilty or she's not guilty because she has pleaded not guilty. So until they find her guilty, and I think me, I don't really know much about all the issues she has and all of that. I cannot question, I cannot answer anybody on that. But may God do what? May God help her. May God help her. I pray that God help her. I pray that God help her. Mi ò gba gold, mi ò gba lé o. Mi ò gba gold, mi ò gba lé, mi ò gba lẹ́ o. Mi ò gba nǹkan kan o. Jésù Kristi ni mo fi ṣe kí ni mo fi ṣẹlẹ̀ rí. Back to ìwọ Maureen. Maureen. Ẹ jẹ́ kí n ka nǹkan tí mo rí lórí Facebook nípa ọ̀rọ̀ ayé Maureen. Ẹ rí i pé Maureen ti ń lọ. Maureen ó mà ti ń lọ. Ó mà ti ń lọ. Because based on what I read on Facebook, everybody tí wọ́n lè ṣe kí ni? Everybody tí wọ́n lè pè àkíyèsí nípa ọ̀rọ̀ ayé ẹ̀, òun náà ti ṣe kí ni? Òun náà ti pe àkíyèsí nípa ọ̀rọ̀ ayé ẹ̀, Maureen. At the end of the day, nothing, nothing, nothing. At the end of the day, Maureen, nothing, nothing, nothing. Oh, please stop alleging somebody that has no hand in Maureen's problem. What has the new IGs got to do with Maureen's problem? This is nonsense. I hate this rubbish.
Why would anybody be, gbogbo òṣì tẹ̀ ń ṣe kẹ́ máa attach orúkọ àwọn èèyàn mọ́ rubbish àti nonsense just because ẹ fẹ́ máa bá a common nonsensical person, ẹ fẹ́ máa bàjá, ó wrong. Or because you feel that if you keep dragging people, you keep dragging people, it will put pressure on the issue. No, you people are actually making Maureen's case worse. Why would anybody attach the new ID's name to Maureen's problem? No, rubbish in here now. If the Nigerian police are doing a good job, give them kudos. On the case of Maureen, they are actually doing a fantastic job. Anybody that drags the Nigerian police on the case of Maureen, that person is evil. They are doing a good job. Ṣé bẹ́ẹ̀ ni ẹ sọ pé ẹ fẹ́ corruption àti rubbish mọ́ nínú ayé? Ṣé bẹ́ẹ̀ ni ẹ sọ pé ẹ fẹ́ jẹ́ kí nǹkan, ẹ fẹ́ yọ impunity, kí gbogbo nǹkan kó go normal, kó go perfect? Ṣé kí Maureen máa bá ayé àwọn èèyàn jẹ́, kó má lè fún ní nǹkan tó deserve ni? Ẹ stop rubbish jàre. Ẹ jẹ́ kí n ka nǹkan tí mo rí lórí Facebook. One case that illustrates this concern, I don't want to mention what the concern is because the IG's name was mentioned and I think that's nonsense and rubbish. I only want to read about Maureen. I'm not interested about any other thing. Is that of Maureen Badejo, the UK-based blogger who has been held in Nigeria following complaint involving two prominent general overseers, Apostle Suleiman and Dr. Daniel Olukoya. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ case Maureen o. Maureen was initially brought before a magistrate court that appeared uncomfortable with the apparent attempt to use the jurisdiction to perpetrate injustice. Irọ́ ni, that's not true. That particular one is not true. The magistrate granted her bail, allowing her temporary freedom. But the officer involved by a notorious superintendent is a lie. It is not a superintendent kankan. It is not an officer kankan. I tried to rearrest her and keep her in Kirikiri prison. All this is a lie. It's a lie. I want to read some of the attempts that Maureen had made to free herself. Okay, Maureen had traveled to Abuja, where a source within the new Kinikon, I'm not mentioning Kinikon, Kinikon. Me tí ẹ̀ka jàre, má worry. Me, I'm not reading it. I'm not reading that because the person just keeps mentioning all these people's names that have not done anything wrong. And the thing is, when they are doing something right, this is one thing that we need to stop if we are going to have a better Nigeria. Okay, if we are going to have a good Nigeria, when the police are doing their job, allow it to be done properly. You people cannot be complaining that police this, police that, blah, blah, blah. Whereas when they are doing the right thing, you want to shake it, you want to continue to defame them in order to have your way. It is wrong. If they are doing the correct thing at the correct time, give them credit for that. Don't keep pulling and dragging them for doing their job. I'm not going to read it, jàre. It's rubbish. It's rubbish nonsense because so many people's name who are mentioned in it, so I don't want to read it. How can you be dragging and kẹ́ máa fa ilé, kẹ́ máa fa ilé just because of common Maureen? Tani Maureen? Ṣé tó bá jẹ́ pé yín ni Maureen bá yé ẹ̀jẹ̀, ṣé máa fi gbogbo ẹ̀ sílẹ̀ pókè pé bí Maureen ṣe ń ba yé àwọn èèyàn jẹ́ yẹn, ipe kó máa lọ bẹ́ẹ̀ ni? Ẹ ní fi sílẹ̀ náà. Ah, ẹ ní fi sílẹ̀ náà. If tó bá pẹ́ yín ni Maureen ṣèkà fún, you people will be looking for justice. Tí Maureen bá destroy orúkọ yín online, you people will be shaking it. You people will be looking for justice. Just because now ẹ ó ṣe kínní, ẹ wá fẹ́ máa drag àwọn èèyàn, ẹ fẹ́ máa drag àwọn èèyàn. Stop abusing or dragging the Nigerian police when they are doing the right thing. Maureen has committed an offense of which she needs to she what? She needs to pay for it. When you commit an offense or a crime, serve the time and then you do what? You fix your fucking life back. Ṣó yẹ kó ń ba ayé àwọn èèyàn jẹ́ ni? Kó máa sọ pé kí pé kó kí irú kíní burúkú játijàti tó wà lórí bí, kó máa pe odidi bàbá Adékọ̀yà, kó máa pè ní a stupid old hag. Who does that? If Baba Adekoya is your own father and somebody like this would just sit on Facebook, and she wasn't sitting on Facebook and abusing them alone, she was sitting there making money. Maureen was enjoying making cool cash from abusing and tarnishing people. Tani Maureen tẹ́ ń gbèjà? I don't like it. I don't need to me to like gbogbo rubbish yẹn. Tani Maureen tẹ́ ń gbèjà? Ìkà ọ̀bàyéjẹ́, abatẹnijẹ́, aláyé aláyé rúnrún. Eh? And we have told her, Maureen, do the needful. Yes, we all make mistakes, okay, but do the needful. Olórí burúkú ààrẹ, bọ́ síta bí àwọn lórí bí àwọn tó ṣe kó kán forí díẹ̀ Gbogbo kìíní tó wà nílẹ̀ kó tán lẹ̀. Àwọn olórí burúkú kan wà online, they are pushing you, they are telling you kó ṣe báyìí, kó ṣe gbá, kó ṣàwo, kó ṣe kòkó bàbá sásùn, and you think it's gonna be okay? How is it gonna be okay? How do you think you'll be okay? How do you think pé ayé ẹ máa normal if you, Maureen, you continue to ṣorí burúkú that you are doing? You even went as far as writing a book. Ṣé o mọ̀ pé, hey, Maureen, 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 hey, by the time tó bá máa bẹ̀rẹ̀ trial, ah, oh, kí ló ń ṣe girl yìí ná? Tó bá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ síta, wọn ò ní fún ẹ lẹ́wọ̀n, wọ́n á fún ẹ lẹ́wọ̀n, kò ní wà less than 12 years o. Olórí burúkú, ṣé o fẹ́ lẹ̀wọ̀n ọdún 12 years ni? Wọ́n fún ẹ lẹ́wọ̀n, ó kéré jù, kò ní wà less than 12 years. Wèrè, tó ń bá wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, wọ́n lè bá ẹ reduce ẹ̀ sí ọdún 6, because wọ́n máa gbé ìwé tó kọ, ọ̀tọ̀ ní yá many years tó máa lò fún yẹn, gbogbo àwọn nǹkan tó kù ọ̀tọ̀ ní tó máa gbogbo bó ṣe ń sọ pé ẹ wọ́n rape minor, wọ́n ṣe kinní kan, ọ̀tọ̀ ní. Àánú ẹ ṣe mí o, ẹ̀yin supporting club Maureen. If you are one of her supporters that you actually genuinely care about her, like I said, this is coming from a place of love, but wèrè yín máa rò bóyá pòkè pé wọ́n ò like ẹ ni. I will advise you to tell Maureen to do the needful, most especially olórí burúkú sister ẹ̀, olórí burúkú sister ẹ̀ tó join force together pẹ̀lú eléyìí oní ètè pọ̀ mọ́ bíi elétè wèrè. Maureen, wọ́ tó bá wẹ́n tó ponú jù, ìwọ ni number one. Of course, wọ́n á bẹ gba donation, wọ́n á dáwó fún ẹ, gbogbo owó tán dẹ̀ dá fún ẹ, kò ń ṣe gbogbo ẹ̀ lólórí burúkú wọ́n máa kó fún ẹ. Ìwọ dẹ̀ máa jìyà lọ. O tún ti lọ sẹ́wọ̀n lálẹ́ ìbáyìí sìn, wàá tún lọ another o lò ó kéré jù, bóyá tọ́lọ́n bá wá fẹ́ ba tiẹ̀ jẹ́, káwọn kóòtù kan wá lọ fún ó mọ̀ pé ilé ẹjọ́ ń lọ fọ́lùdé very very soon. Maureen, ṣé wọ́n lọ fún ilé ẹjọ́, wọ́n lọ fọ́lùdé very very soon. Wọ́n máa gbọ́lùdé Ramadan. Tí wọ́n bá lọ gbọ́lùdé Ramadan tó omi ti court bail ẹ, ọmọ àwo lọ nìyẹn o. Wàá pẹ́ ń bẹ̀ bí wèrè, wàá ṣe kí ni, wàá pẹ́ ń bẹ̀ bí olòṣì. Àwọn tó kù tó ń ṣe bíi títí tiẹ̀, àwọn tó kù táyé wọn ti fọ́ká bíi títí tiẹ̀, àwọn yẹn ti mọ̀ pé ó níbi táwọn lè lọ, ó níbi táwọn ò lè lọ. Ṣùgbọ́n wọ, you want to go to Nigeria, you want to enjoy that Naija, and you have committed gbogbo àwọn offence lóríṣiríṣi. Yín tó ṣe ti pọ̀ jù. And the funniest thing is that pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe yẹn náà, by the time you get back to the UK, you will continue. So that's why táwọn gan tó ṣe mú ẹ dání lọ́dọ̀ wọn, tó ṣe mú ẹ dání sí, wọ́n máa make sure wọ́n fún ẹ lọ́rùn gbẹ gidi. Wọ́n á make sure wọ́n ṣe kí ni, wọ́n á make sure wọ́n fún ẹ lọ́rùn gbẹ gidi, because by the time you come back, you will not stop. Tó bá máa fi padà dé ńsìn, àwọn bàbá ńlá kù bàbá ẹ, àwọn ni wàá tún máa bú. Gbogbo lẹ́tà tó kọ sọ́dọ̀ president, èyí tó kọ lọ sọ́dọ̀ ẹ̀ this, tó kọ gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ oríṣiríṣi. Èṣù fẹ́ bẹ́ẹ̀, èṣù fẹ́ bẹ́ẹ̀ nájà oníwọ̀ kan ló jẹ́ bákan. Ó mọ̀, èṣù ti ṣe kí ni, èṣù ti jókòó sí gògóńgò àyà ẹ̀, wọ́n ti jókòó sí, wọ́n fẹ́ bẹ́ẹ̀ ná, wọ́n fẹ́ bẹ́ẹ̀ price ọjà. Èṣù fẹ́ bẹ́ẹ̀ price ọjà. Anyway, fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, this one is not fake news o. I don't carry fake news o. Before kí Sahara Reporter kó tó blog wípé Maureen ti wà lẹ́wọ̀n, o lè mi ti one hour before ni mo ti blog yẹ o. Maureen ajẹ ajẹ pàǹboríborí bàbá ìyáláyà olórí burúkú ìyá ìyá ní Nàìjíríà tó wà o. Ó máa pẹ́ lẹ́wọ̀n bí olórí burúkú o. Tọ́n bá ṣe ń gbé nínú ẹjọ́ kan, tó bá ṣe fẹ́ bọ́ sí, tílé ẹjọ́ bá free ẹ̀ gan, tó bá ṣe ń bọ́ síta nínú ẹjọ́ kan, wọ́n á máa gbé, wọ́n á tún máa hàn lẹ́nu ọ̀nà ni o. Mi ò dẹ̀ rò bóyá àwọn tó ní, bóyá àwọn ìyá àti bàbá mi, ò rò bóyá wọ́n nífẹ̀ẹ́, torí tán bá nífẹ̀ẹ́, wọ́n á ti ṣe kíni, wọ́n á ti ṣe nǹkan tá a ní kàn ṣe. Maureen, where do you want to get the evidence pé gbogbo àwọn pastors tó ná rape èèyàn? Níbo ló ti fẹ́ rí evidence fún ilé ẹjọ́ wípé òkè pé ẹni tó sọ pé ó níbọn, ó ń pààyàn? Níbo ló ti fẹ́ rí evidence ibi tó ti ló níbọn?
Ẹni tó ní assassin, wọ́n máa lọ double cross ẹ̀. Tí assassin dẹ̀ lọ double cross ẹ̀ tó tọ́, níbo ló ti fẹ́ evidence tó fẹ́ fi back ẹ̀ up? Forget about the normal somebody send you a letter, this person is the one that brought the case to you, you have evidence for the case you are treating. Forget about that one. Forget about that one. Gbàgbé yẹn. Mú yẹn ṣe kí ni? Mú yẹn sẹ́gbẹ̀ẹ́. Evidence àwọn nǹkan tó jẹ́ bíi criminal issues nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, níbo ló ti fẹ́ rí evidence, Maureen? Wọ́n ń dóra wọn nínú toilet, wọ́n ń dóra wọn nínú dígbà, ó rape èèyàn. Níbo ni wèrè ẹ ti fẹ́ rí evidence tó yẹ kó o ti ṣe kí ni, tó yẹ kó o ti mọ̀, o ti wọ́ páńpẹ́ báyìí sìn? Tètè ṣe normal. Gbogbo àwọn tó máa ń sọ fẹ́ pé it's not gonna, nothing will happen, don't worry, and we have you, and we gonna do this, we gonna do this, wọ́n ń tiẹ̀ lọ ẹ̀wọ̀n ni o. Wọ́n mọ̀ wò ó, wọ́n ń tiẹ̀ iṣẹ́ owó tẹ̀ ń sọ fún wọn, òun náà ń ṣe. Jẹ́ǹdẹ̀ sọ fún ẹ, lọ́ọ̀yà máa ṣe kíni? Lọ́ọ̀yà máa ṣiṣẹ́, ó dẹ̀ máa ṣe kíni? Ó dẹ̀ máa gbowó iṣẹ́ tiẹ̀. And the lawyer will never tell you that okay, pé yes, you will not win a case, because he's a lawyer. Wọ́n á sọ fún ẹ náà ni pé don't worry, we can fight this, don't worry, we will fight this, don't worry, this will be sorted. Ìgbà tí lọ́ọ̀yà dẹ̀ ti mọ̀ pé má worry, ṣe lè tó máa ti sọ fún yín kẹ́ ẹ lọ gba donation online, ó máa kó donation wá, wọ́n á make sure pé case yẹ ó ń lọ fà, ó ń lọ fà, ó ń lọ fà. Wàá jẹ̀yà gan ìwọ ọmọ ẹ̀. Wo èèyàn kan kí wà kí titi ẹ̀ má bà ṣó ń yẹ bẹ́ẹ̀ yẹn. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Olórí burúkú sister Maureen tó wà lórí Facebook, mi mọ̀ bóyá ní kíkiní kan àbí nẹ́lẹ́ kíní kan, olóṣì aláyé bàjẹ́, ẹlẹ́nu wọ́gọ́wọ́gọ́, kí plẹ́sà mú ẹ̀bà tó ń bá Maureen, tó ń bá wọn bú wọn, tó ń bá wọn post. Olórí burúkú ara ẹ̀, gbogbo orí burúkú tó ń ṣe òun náà ń wò, wọ́n sì máa gbé wọn náà wá rí. Everything that you two you are doing on your page tó ṣe mọ̀, sister ẹ wà nínú wàhálà, o sort out problem sister ẹ, ìwọ náà tó wá ẹni tí wọ́n ń gbé sister ẹ lọ sílé ẹjọ́ fún, olórí burúkú ẹ tó wá help sister ẹ láti bully àwọn people yẹn. And you think they are not seeing your page? They are seeing your page. Wọ́n watch ẹ o, wọ́n watch ẹ, wàá rí. Ṣé Nàìjíríà ni ìwọ wà? Ọwọ́ máa tó báyìí láìpẹ́. Ọwọ́ máa tó ṣe kíni? Ọwọ́ máa tó báyìí láìpẹ́. Ó lè jẹ́ ilé ẹjọ́ náà ti máa hún ẹ lọ́jọ́ kan. Ṣé olóò stupid ni? Àbàrọ̀ ó ní kíni? Ó ní wọ́n sọ fún ọmọlúàbí tí mo ṣe sọ, tó bá dénú ẹ̀ wá dòdìdì. Maureen, jọ ṣagídí díẹ̀ sí i, má gbọ́ràn o, à má gbọ́ràn. Maureen, má gbọ́ràn o, má gbọ́ràn o. Continue láti ṣàgídí. Má gba advice mi o. Advice mi ò ní ìwúlò kankan tó fẹ́ ṣe fún ẹ o. Má fọ́ o. À ìwọ tó jẹ́ pọ́ mi lénìyàn ni ẹ, má fọ́ o. How can someone just pick content of blogging pastors on social media? Why can't you just leave the pastors for God to judge?